Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa fi kún un nígbà gbogbo, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 31. Nígbà tí Jésù rí i pé ọ̀pọ̀ ènìyàn ń lọ tí wọ́n sì ń bọ̀, tó bẹ́ẹ̀ tí kò sí ààyè fún wọn láti jẹun, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí a kúrò láàrin ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí fún ìgbà díẹ̀ kí a sì sinmi. Máàkù orí 6 ẹsẹ̀ 31. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 9, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ, ó sì fún wọn ní agbára òun àṣẹ lórí àwọn ẹ̀mí èṣù gbogbo àti láti wo àrùn sàn. Ó sì rán wọn lọ wíwàásù ìjọba Ọlọ́run àti láti mú àwọn olókùnrùn láradá. Ó sì wí fún wọn pé, ẹ má ṣe mú nǹkan lọ fún àjò yín, ọ̀pá tàbí àpò tàbí àkàrà tàbí owó, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má sì ṣe ní àwọ̀tẹ́lẹ̀ méjì. Ní ilékílé tí ẹ̀yin bá sì wọ̀, níbẹ̀ ni kí ẹ̀yin kí ó gbé, tàbí ibẹ̀ ni kí ẹ̀yin kí ó ti jáde. Iye àwọn tí kò bá sì gbà yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ìlú náà, ẹ gbọn eruku ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn. Wọ́n sì jáde, wọ́n ń la ìletò lọ, wọ́n sì ń wàásù ìhìnrere, wọ́n sì ń mú ènìyàn láradá níbi gbogbo. Hẹ́rọ́dù Tetrarki sì gbọ́ nǹkan gbogbo tí ń ṣe láti ọ̀dọ̀ rẹ̀ wá, ó sì dààmú nítorí tí àwọn ẹlòmíràn ń wí pé Jòhánù li ó jíǹde kúrò nínú òkú. Àwọn ẹlòmíràn sì wí pé Èlíjà li ó farahàn, àti àwọn ẹlòmíràn pé ọ̀kan nínú àwọn wòlíì àtijọ́ li ó jíǹde. Hẹ́rọ́dù sì wí pé, Jòhánù ni mo ti bẹ́ lórí, ṣùgbọ́n ta li èyí tí èmi ń gbọ́ irú nǹkan wọ̀nyí sí? Ó sì ń fẹ́ láti rí i. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí àwọn àpọ́stélì sì padà dé, wọ́n ròyìn ohun gbogbo fún un tí wọ́n ti ṣe. Ó sì mú wọn, ó sì lọ sí apá kan níbi ijù sí ìlú tí à ń pè ní Bẹ́sáídà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní àná, mo bẹ̀rẹ̀ ìjíròrò nípa ìṣe pàtàkì títún ara ẹni ṣe pẹ̀lú ìfàmì òróró yàn lẹ́yìn iṣẹ́ àkànṣe ẹ̀mí. Àkókò mìíràn tí o nílò láti tún ṣe àfikún ní ìgbà tí ó bá ti rẹ̀ ọ́. Nínú ìwé àwọn Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 5 sí 8, nígbà tí ó ti rẹ Èlíjà lẹ́yìn tí ó ti sá kúrò lọ́dọ̀ Jésíbẹ́lì, ó sọ fún Ọlọ́run pé kí ó pa òun. Ọlọ́run sọ pé rárá, èmi kì í sin àwọn ọmọ ogun mi tó farapa, mo máa ń fún wọn ní oúnjẹ ni. Nígbà tí ó bá rẹ̀ wọ́n, èmi á tún wọn ṣe. Ó fún un ní oúnjẹ láti jẹ. Èlíjà jẹun, ó sì sùn padà. Ó yani lẹ́nu pé ọkùnrin tó sọ pé pa mí kò sọ pé n kò jẹun. Ọlọ́run jí i ní ẹ̀ẹ̀kejì, ó sì fún un ní oúnjẹ kejì. Ó hàn kedere pé ohun tí ó nílò ni ìsinmi àti oúnjẹ láti tẹ̀síwájú nínú ìrìnàjò. Lẹ́yìn tí ó ti jẹun, Èlíjà lọ pẹ̀lú agbára oúnjẹ yẹn fún 40 ọjọ́ àti 40 òru. Nígbà tí a bá tún ọ kì, o ní agbára àti okun láti lọ jìnnà sí i nínú Ọlọ́run. Nínú ibi Bíbélì kíkà tí òní, lẹ́yìn tí àwọn ọmọ ẹ̀yìn padà láti ìrìn àjò ìjèrè ọkàn tí Jésù rán wọn lọ, wọ́n fún un ní ìròyìn tó dára nípa gbogbo àwọn ohun tí ìfàmì òróró ṣe. Lẹ́yìn náà Jésù mú wọn lọ sí ibi ìkọ̀kọ̀ kan kí wọ́n lè sinmi. Nígbà tí okun bá kúrò nínú ẹnìkan, ó máa ń ní ipa lára. Tí ẹni náà kò bá sinmi, ó lè rẹ̀ ẹ́ débi pé kò ní lè ṣe sí i. Jésù mọ èyí, nítorí náà lẹ́yìn tí ó bá ṣe ọ̀pọ̀ ìyanu, ó máa ń lọ sí àwọn ibi ìkọ̀kọ̀ láti tún ara rẹ̀ ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá. Ó lè ṣe iṣẹ́ ńlá ní ìgbà gbogbo nítorí pé ó máa ń wá àkókò láti tún ara rẹ̀ ṣe. Ó sọ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ yóò ṣe iṣẹ́ ńlá ju ti òun lọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12. Èyí túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ máa tún ara wọn ṣe nígbà gbogbo bí òun náà ti ń ṣe. Tí o bá fi bátìrì sí inú ẹ̀rọ amúnáwá tí o sì lò ó fún wákàtí kan, ó yẹ kí o jẹ́ kí ó sinmi fún wákàtí míì kí ó ba lè ṣiṣẹ́ fún ìgbà pípẹ́, dípò tí wàá fi kàn máa lò ó lọ. Bákan náà, tí o bá máa ń wá àkókò láti sinmi dáadáa, wàá lè ṣe ohun púpọ̀ sí i fún Ọlọ́run. Olùfẹ́, má ṣe rò pé ó ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí o máa lo bátìrì ẹ̀mí rẹ kódà nígbà tí o mọ̀ pé ó ti rẹ̀ ọ́. O lè mọ̀ ní ọ̀nà líle bí Èlíjà náà ṣe mọ̀ pé ẹlòmíràn lè rọ́pò rẹ̀. Bí a ti rí nínú ìwé àwọn ọba kìíní orí 19 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Wá àwọn ènìyàn yẹn nísinsìnyí kí o kọ́ wọn kí wọ́n bá lè darapọ̀ mọ́ ọ ní ṣíṣe lára iṣẹ́ náà. Má ṣe dúró títí di ìgbà tí ó bá rẹ̀ ọ́. Fà sẹ́yìn ní ìwọ nìkan báyìí kí o sì gba àfikún. Kókó ẹ̀kọ́ yìí: rí i dájú wípé o máa ń sinmi nígbà gbogbo kí ó lè jẹ́ kó ṣeé ṣe fún ọ láti gba okun. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 28 títí dé orí 30 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé ṣe ibi ìsádi mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.